Then my soul shall sing in the realms of day. I am washed in the blood of my Redeemer.
Ẹ dẹ̀ gbàdúrà yẹn dáadáa o.
You did not pray that prayer very well.
A mú mi rí ilé ńlá.
I'm made to see a big house.
Ilé yẹn tóbi gan.
That edifice is so big
Ó dẹ̀ wó.
and it collapsed.
Ilé bo àwọn kan mọ́lẹ̀, wọn ò dẹ̀ rí wọn yọ.
And some people were inside and they could not be delivered.
Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Fi oore ọ̀fẹ́ gbà wá
Lord, use your grace to deliver us
kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
from every evil occurrences.
Ẹ jẹ́ á bẹ Ọlọ́run.
Let's beg God.
Ẹ jẹ́ ẹ gbàdúrà yẹn dáadáa o.
You did not pray that prayer very well.
Fi oore ọ̀fẹ́
Use grace
gba gbogbo ilé mi.
to deliver my whole family.
Fi oore ọ̀fẹ́ yọ wá kúrò nínú ibi.
Use grace to deliver us from every form of evil.
Fi oore ọ̀fẹ́ gbà wá kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
Use grace to deliver us from any evil occurrence.
Nínú mi, mo ní ààbò tó dájú lábẹ́ apá rẹ̀. Yóò máa fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, àwọn tí fẹ́ sọ. Àwọn fẹ́rí Jésù.
I have seen in the last 2 years I've been in this glorious church, this church grow
Mo rí níbi ọdún 2 tí mo ti wà nínú ìjọ ológo yìí, ó dàgbà,
progressively.
ó ń lọ kánkán.
But from day one, the power, the glory of the Holy Spirit has always been here.
Láti ìbẹ̀rẹ̀, agbára, ògo, ẹ̀mí mímọ́, ó ti wà níbí.
Even when the devil attacks or rises, the power and the glory of the Lord is always here.
Nígbà tí èṣù wá pa tó dojúkọ, tó tó gbé agbára agbára àti Ọlọ́run wà níbí.
Even when people plan different evil within this church, the power of the Holy Spirit destroys it.
Pàápàá jùlọ nígbà àwọn ènìyàn tó pilẹ̀ ibi ní àjọ yìí, agbára ẹ̀mí mímọ́ ó bàjẹ́.
Praise the living God.
Ẹ̀yin Ọlọ́run alààyè.
Kò sógun wá níbo ló lọ, kò sógun káwọn lórí fẹsẹ̀ jọlẹ̀, ẹ má ṣe o, ẹ pariwo. Yéyé, kò sógun wá níbo ló lọ. Tó ẹ a ò rí rí, a ò gbọ́ rí.
Definitely, our prophet,
Ní ìdálójú, olùwòlíì wa,
I've worked with him for 2 years.
Wọ́n ti bá wọn rìn bí ọdún 2.
When I came into this church, I never ever knew I would ever get involved in the politics and administration of church.
Tí mo wá sínú ìjọ yìí, mi ò tiẹ̀ mọ̀ wípé mo tiẹ̀ lè wà nínú òṣèlú àwọn tó ṣe pẹ̀lú ìjọ.
I'd never ever gotten myself in politics of the church. But when prophet called me, the very first day he told me that I should be the coordinator of this church, I got home and I went on my knees because I was very upset.
Ṣùgbọ́n gbà tí wòlíì wá pè mí, lọ́jọ́ àkọ́kọ́ tó sọ fún mi wípé kí n máa darí ìjọ yìí. Mo délé, mo lọ lórí eékún mi because inú bí mi, Mi ò fẹ́ rárá.
I didn't want it at all. And the Holy Spirit told me, gave him the instruction.
Ẹ̀mí mímọ́ wá sọ fún mi. Ó ló ti fún ọ ní àlànà.
I told him to call you. And he says, "I'll back you up."
Sọ fún pé wàá ṣe. Ó ní màá tì ọ́ lẹ́yìn.
I was wondering why he told me he'll back me up.
Màá ní kí ló dé tó ní wàá tì mí lẹ́yìn.
But I'm very grateful to God.
This guy go another one oh day.
You like me or not, I still put my foot down.
Bóyá o fẹ́
I don't care whether you like me.
Mi ò fẹ́ràn bóyá o fẹ́ràn mi.
But what is more important to me is God.
Ohun tó ṣe pàtàkì fún mi ni Ọlọ́run.
Is instructions from God. And I do exactly what God tells me to do.
Ohun tọ́lọ́run sọ ní kí n ṣe.
I have some women here too that don't like me.
Mo tún láwọn tó ò fẹ́ràn mi.
But it's okay.
Mo dára.
They say things about me.
Kò sí jẹ́ kó mú kọ́kọ́ kúrò lára mi.
But what matters to me is what God says.
Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì tọ́lọ́run sọ.
It's the power of God. I have amongst the pastors that hate me.
Mo ń lára àwọn olùṣọ́-àgùntàn tó kórìíra mi.
They said things about me.
Wọ́n sọ oríṣiríṣi nípa mi.
They call me a cockroach.
Wọ́n á pè mí ní aáyán.
They call me, some said I walk like a cockroach. And they're chicken and they can get me.
Ẹlòmíì ní mo rí bí aáyán. Wọ́n ṣàṣọ
I don't know where that cockroach are not for. That's awful. What do you call it? Your own for? You have some of them like that.
Ànírú wọn Ẹ mọ̀ Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
But you know what? I love them all. Glory be to the God in the highest.
Ẹ fi tara ẹ ṣí ọkàn yín láti gbàdúrà yẹn o.
Open up your heart to pray this prayer.
Ọlọ́run mi, ojúlówó ire
My God, quality, genuine goodness.
fi tọ́jú mi.
Use it to take care of me.
Ọlọ́run mi o, gbé mi lọ sí ògo òkè.
My God, Take me to the place of glory over up there.
Kí n jẹun ògo òkè.
Let me eat the food of glory at the top.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ah, ah, ah.
Praise the Lord. We are starting this morning service by singing from our CAC hymn book, hymn 67. Hymn 67. I will sing of the mercy of the Lord forever. I will praise the Lord for his love to me. I'm washed in the blood of my Redeemer. Hymn 67.
Praise the Lord for his love for me. I am washed in the blood of my Redeemer. In a fountain at the cross so free, I am washed in the blood of my Redeemer. Glory, glory, glory to the Lamb. I am saved from sin, and He makes me what I am. Oh, glory, glory, glory to the Lamb. I am washed in the blood of my Redeemer. I am saved by grace, and to Him draw near. I am washed in the blood of my Redeemer. I will sing so loud that the world may hear. I am washed in the blood of my Redeemer. Glory, glory, glory to the Then my soul shall sing in the realms of day. I am washed in the blood of my Redeemer.
À ń tẹ̀síwájú nígbà tí a ó kọrin 208, 208, orin 208. Nígbà tí ó bá wò yóò yè. Olúwa rán mi níṣẹ́, hallelujah, ìwọ ni ó jíṣẹ́ náà fún.
14, onírúurú 14, wọ́n sì máa rí ojú rẹ, orúkọ rẹ yóò sì máa wà ní iwájú wọn. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin, mò ń tọ́ka sí Káfárì, síbi ẹ̀jẹ̀ náà.
Hallelujah. Ní gbogbo ẹ̀yin akọrin ń gbọ̀n bí ẹ̀lẹ́tíríkì. Hallelujah.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìtara gbàdúrà ohun tí Olúwa mú mi rí.
Please, let's pray with passion the prayer that the Lord has shown me.
Lọ́wọ́ accident,
From the hand of accident,
lọ́wọ́ ìjì iná,
from the hand of storm of fire,
fi oore ọ̀fẹ́ yọ mí kúò.
Use your grace to deliver me.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Lọ́wọ́ accident, lọ́wọ́ ìjì iná,
From the hand of accident, from the storm of fire,
àti lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
And from every evil occurrences that might want to happen.
Ẹ má ṣeré o, mo bẹ̀ yín ni o.
Don't let's play with it. Don't let's joke with it.
Mo bẹ̀ yín ni o.
Please don't let's joke with it.
Ẹ ké pe Ọlọ́run fún àdúrà tí mo ń pè yìí.
Let's call unto God concerning this prayer.
Lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
From every evil occurrences.
Àtèmi àtọmọ àtọkọ àtilé àti ọ̀nà.
Myself, my wife, my children, my household, my family, and all the good people surrounding me, surrounding me for good.
Àti gbogbo àwọn èèyàn tó yí wa ká. Sí rere. Fi oore ọ̀fẹ́ yọ wọ́n.
Use your grace to deliver us.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ah, ah, ó mà ṣe o. Ṣàmín.
Say amen.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ dẹ̀ gbàdúrà yẹn dáadáa o.
You did not pray that prayer very well.
A mú mi rí ilé ńlá.
I'm made to see a big house.
Ilé yẹn tóbi gan.
That edifice is so big
Ó dẹ̀ wó.
and it collapsed.
Ilé bo àwọn kan mọ́lẹ̀, wọn ò dẹ̀ rí wọn yọ.
And some people were inside and they could not be delivered.
Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Fi oore ọ̀fẹ́ gbà wá
Lord, use your grace to deliver us
kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
from every evil occurrences.
Ẹ jẹ́ á bẹ Ọlọ́run.
Let's beg God.
Ẹ jẹ́ ẹ gbàdúrà yẹn dáadáa o.
You did not pray that prayer very well.
Fi oore ọ̀fẹ́
Use grace
gba gbogbo ilé mi.
to deliver my whole family.
Fi oore ọ̀fẹ́ yọ wá kúrò nínú ibi.
Use grace to deliver us from every form of evil.
Fi oore ọ̀fẹ́ gbà wá kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ búburú.
Use grace to deliver us from any evil occurrences.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Àmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
Ẹ̀yin áńgẹ́lì,
You angels,
ẹ̀yin ogun ọ̀run,
you host of heaven,
ẹ máa gbé pósí kò jáde nínú ilé mi.
Take every coffin out of my home.
Gbogbo ihò ibojì òkú nínú ilé mi.
Every graveyard, every hole of death in my home, every coffin, take them out.
Ẹ máa dì pa.
And block every hole of death that the enemy has probably dig in my home.
Gbogbo ibi tí pósí ti wọnú ilé wá.
Wherever coffin has come into my home,
Ẹ̀mí mọ́ dá padà sí dá padà fún wọn.
Holy Spirit, back to sender, back to sender, back to sender.
Jẹ́ káwọn tó ní pósí gbé pósí wọn.
Let the owner of the coffin carry their coffin.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Wọ́n ń gbàdúrà, ó gbàdúrà, fóònù ló lọ mú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé pósí jáde. Ẹ dá pósí padà síbi tó ti wá. Ẹ dá ibi padà fún oníbi. Gbogbo àwọn tó ń rán ìṣẹ̀lẹ̀ búburú sí mi, ẹ̀mí mímọ́ dá padà fún wọn. Gbogbo àwọn tí wọ́n ń wọlé babaláwo, wọlé ògbóni, wọlé wòlíì kà aláàfáà, tí wọ́n ń ṣebi lórí mi, ẹ̀mí mọ́ gbélé wọn lórí. Àwọn tí wọ́n kó ewé àti egbò jọ nítorí tèmi, Olúwa fi pa wọ́n lára, jẹ́ ó ṣekú pa wọ́n. Àwọn tí wọ́n ń dá iná búburú nítorí tèmi, ẹ̀mí mímọ́ jẹ́ kí iná yẹn ṣekú pa wọ́n. Iṣẹ́ ibi tí ọ̀tá mi dáwọ́lé jẹ́ ó yílé lórí. Ta ló ń súré ibi lé mi lórí? Ẹ̀mí mímọ́ jẹ́ ó sáwọ́ kòtò. Gbogbo àwọn wo ló gbàbọ̀dè tì mí, fi àbọ̀dè wọn pa wọ́n. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀mí mímọ́ gbọ́. Ẹ̀mí mímọ́ gbà. Ẹ̀mí mímọ́ gbọ́. Lórí àwọn àyànfẹ́, ìṣẹ̀lẹ̀ búburú kádànù. Lórí àwa àyànfẹ́, ìṣẹ̀lẹ̀ búburú, ẹ̀mí mímọ́ yé dànù.
Lórí àwa àyànfẹ́ ló kọ Jésù, oore ọ̀fẹ́ fi yọ wá. À, yọ wá o. Ogun accident, ogun iná, ogun kélé wó pààyàn, ẹ̀mí mímọ́ yọ wá. Yọ wá. Ah, yọ wá. Yọ wá. Gbogbo pósí tí wọ́n ń kó wọlé, àwọn tó kó wọlé jẹ́ kán fúnra wọn kó. Bọ́n bá ti ń kó, jẹ́ kán máa gbéra wọn sínú ẹ̀. Gbogbo ẹni dẹrù ọ̀rọ̀, ẹ̀mí mọ́ yílẹ̀ lórí. Ẹ̀mí mímọ́ yọ wá. Ẹ̀ṣàmì yọ wá. Ẹ̀mí mọ́ yọ wá o. Má gba ibi láàyè. Má gba ìṣẹ̀lẹ̀ búburú láàyè. Má gba ibi láàyè. Ìjì burúkú, Olúwa dá dúró. Ìjì ẹ̀mí má dá dúró. Dá dúró. Dá dúró. Dá dúró. Èyí ọdún yìí bí oṣù 6 àtàbọ̀ tó kù yìí, má jẹ́ àpéjọ sunkún. Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́, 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 mo bẹ̀ ọ́ pẹ̀lú ìyọ́nú rẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, ká ìṣẹ̀lẹ̀ búburú kúrò. Gbá ibi wọlẹ̀. Jẹ́ kẹ́lẹ́rù ó forí ara ẹ̀ gbé. Jẹ́ kẹ́ni tó pète èrò ibi jẹ́ kó yíle lórí. Jà fún àwọn èèyàn rẹ. Jà fún àwọn àyànfẹ́ rẹ. Aláìbí ìran ibi má gbà láàyè kó ṣẹ. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ náà. Àṣẹ ọ̀run ṣiṣẹ́ náà. Ògo ní fún ẹ torí tó ti gbọ́. Jésù Kristi Olúwa wa. Praise him.
Ayérayé ni ọ́, àìkú àìdíbàjẹ́, ìwọ tó ti wà, ayé kò tó wà, ìwọ la ó máa bọ̀. Ayérayé ni ọ́, àìkú àìdíbàjẹ́, ìwọ tó ti wà, ayé kò tó wà, ìwọ la ó máa bọ̀. Ìwọ lọ̀rọ̀ látètè kọ́ ṣe. Ìwọ lẹ̀mí wa o, ìwọ ni ìyè wa o, ìwọ la ó máa bọ̀. Ayérayé ni ó, ayérayé ni ó. Àìdíbàjẹ́. Ìwọ tó ti wà, ayé kò tó wà. Ó fi ṣaṣọ bóra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ. I love you, Lord. For your mercy never fail me. All my days I be in your hands. From the moment that I wake up till I lay my head, oh, I will sing of the goodness of God. I love you, Lord. For your mercy never failed me. All my days I be in your hands. From the moment that I wake up till I lay my head, ẹ pariwo, I will sing of the goodness of God. All my life, all my life you have been Close like no other. But I know you as a father, and I know you as a friend. Hey. In the goodness of God. All my life, all my life, you have been faithful. All my life, you have been so, so good. Every breath I will sing of the goodness. I will sing of the goodness of God. I will sing of the goodness of God. I will sing of the goodness of God. I will sing of the goodness of God.
I will sing
Holy, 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 hallelujah. Holy, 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 hallelujah. Everybody sing, holy, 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 hallelujah. Holy, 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 holy,
Holy, holy, holy, holy, holy, holy, hallelujah.
If I am 10,000 tongues, it still will be enough.
Tó ti rògbìn pé kò lè dán lọ́mọ láyé, òwe Elizabeth ó fún lọ́mọ gbẹjọ lọ́jọ́ ògbó rẹ̀. Ìwọ ló ń ṣoore kiri, ṣoore kiri, aṣoore kiri, aṣoore kiri, aṣoore kiri, tẹ́nikẹ́ni ò lè dín lọ́wọ́. Ọba tó ṣoore fún gbogbo ẹ̀dá láyé, gbogbo ṣùgbọ́n fún ọ bàbá rẹ̀. Agbódí tó ń gba ọ̀sán ló fi bùkún ebèdì, kò sẹ́ni tó lè mú ọ sí. Ẹlẹ́dùnmọ́ rẹ̀ bàbá mi wọ́n ó gbé Sọ́ọ̀lù láti ìjọba, ó túkọ̀ Sọ́ọ̀lù, kò sẹ́ni tó lè mú wọn sí. Jákọ́bù ni mo fẹ́, mo kọ Ísọ̀, kò sẹ́ni tó lè mú wọn sí. Ìwọ ló ṣoore fẹ́ni tó wù ọ́ bàbá, gbogbo ṣùgbọ́n fún ọ bàbá rẹ̀. Olóore, olóore, mo wá yìn ọ́ o. Ìwọ ló ṣoore. Bàbá tó ṣoore fẹ́ni tí ò tẹ̀tọ́ sí láyé, àwa náà rè àmọ́ pé wá àrùkù wọ ní ìjọ wa, bẹ́ẹ̀ la màrùkù jáde. Ìwọlá láti lẹ́yìn wa, ó ṣe Ọlọ́run Adébáyọ̀ yìí, ìwọ ló ṣoore fún gbogbo ènìyàn, agbóṣùbà fún wọn bàbá mi ló ṣe olóore, olóore, olóore ayé mi. Ìwọ ló ṣoore. Ah, hallelujah la ó máa kọ. Hallelujah sí Ọlọ́run àwa. Orin hallelujah la ó máa bá wọn tọ̀run jọ. Àwọn tá ti gbàlà.
See all the goodness of God. Oh, I will see, I will see all the goodness of God. Oh, I will see all the goodness of God. Ló bá rí bẹ́ẹ̀, ijó ní májẹ̀mú mi sẹ́. Ijó ní májẹ̀mú mi ní tèmi. Ijó ní májẹ̀mú mi sẹ́. Jó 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 jó. Ijó ní májẹ̀mú mi o. Ó bá rí aláyé ló máa yin Jésù, òkú kò lè yìn ọ́. Èmi aláyé ló máa yin Jésù, òkú kò lè ṣe yọ. Aláyé ló máa yin bàbá, òkú kò lè ṣe bí mo ti ń ṣe. Nítorí pé a wà láàyè, òkú ò rí bẹ́ẹ̀. Ajáde àwọlé láyọ̀, ògbògbò wà láwọn ènìyàn bàbá. Lórí ìjọ rẹ̀ a yìn ọ́ bàbá, lórí obìnrin a yìn ọ́ òye. Lórí gbogbo ọkùnrin a yìn ọ́, lórí ọmọ wẹ́wẹ́ a yìn ọ́ bàbá. A ò sunkún lórí ọmọ o, ògo yẹ ọ́ bàbá. Ìjọ Ọlọ́run ò dàrú, ó ṣe bàbá, alààyè ló máa yìn ọ́. Iṣẹ́ ìránṣẹ́ yóò bàjẹ́, ògo yẹ ọ́ bàbá. Òkùnkùn máa borí ìjọ rẹ̀, ògo yẹ orúkọ rẹ̀ bàbá. Fún gbogbo lóde ṣe nú ayé wa, a ó máa yìn ọ́ bàbá. Bá ṣe sùn tá jẹ́ kí ìwọ ni, a ó máa yìn ọ́ bàbá. Àwọn aláyé ló máa yìn ọ́, òkú kò lè ṣe yọ. Àwọn aláyé ló máa yìn ọ́, òkú kò lè ṣe yọ sọ. Àwọn aláyé ló máa yìn Jésù, òkú kò lè ṣe yọ. Bí a ṣe wà láyé ọláyé, agbára rẹ̀ mà ní bàbá. Wíwà láyé wa kọ́ ò kì má ṣàgbára wa. Mímọ́ ṣe wa kọ́ bàbá, ìwọ ló bẹ̀rẹ̀ yìí wá. Àṣejáde táwọn lé láyọ̀, ògùn yẹn lé rẹ̀. Aláyé ló máa yìn Jésù, òkú kò lè yọ̀. Aláyé ló máa yìn Jésù, òkú kò lè ṣe yẹ. Èmi aláyé ló máa yìn Jésù, òkú kò lè ṣe yẹ. Yeah, I feel like dancing.
Ọpẹ́, mọ́mì gbégbá ọpẹ́, dádì gbégbá ọpẹ́, pásítọ̀ gbégbá ọpẹ́ rẹ̀, ìṣó sí gbangba. Power of man, no scheme of man can ever blow me from his hand. Till he returns. Ẹ̀gbọ́n rí yín sí òkè ẹ̀yìn ẹnu ọ̀nà. Kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó lágbára ní ogun ni. Ah! Ọba ògo, ọba ògo nílé yìí. Wọnú lé mímọ́ rẹ̀ wá. Ta ni ọba ògo? Ìsibítì. Ó yá, mo ní. Tó bá dé, Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀ yóò. Tolúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Tolúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ọlọ́run tó tẹ̀lẹ̀ sórí omi, ìwọ nìkan nìyí yẹ bàbá. Gbogbo tí lè jẹ́ ṣe ìwọ nìkan lògùn àyẹ ẹṣẹ́. Ó dáyé sórí omi, ó fi ti ìkalẹ̀ lórí òkun. Ayé ò sì wọ mi rí, ìṣẹ̀lẹ̀ burú òṣẹlẹ̀ sáyé. Ìwọ ló da sọ́mọ̀ bí ẹni daṣọ sọ́mọ̀ yanu ayé rí bàbá mi wọ́. Ta ni yóò gorí òkè Olúwa lọ ní tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun? Ẹni tí kò gbọ́kọ̀ rẹ̀ sókè sí òun asán, ìwọ nìkan ní bàbá. Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo. Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo. Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo. Olúwa yìí tó ní lágbára. I worship you. I worship you. You are here, changing destiny. I worship you.
Tó bá kọjá láàrin ọ̀pọ̀ èèyàn, Jésù máa kọjá láyé mi. Bátìlómi gbọ́ pé Jésù kọjá, ó pariwo sókè, ó sọ wípé Jésù kìí sí ọmọ Dáfídì o, ṣàánú ayé mi. Bá tó bá kọjá láàrin ọ̀pọ̀ èèyàn. Praise the living God. Praise, praise the living God.
Hallelujah.
In the presence of God
Ní iwájú Ọlọ́run, Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún wà níbẹ̀.
is a fullness of joy. Praise the living God.
Hallelujah.
Praise the living God.
Hallelujah.
Praise the living God.
Hallelujah.
There is power mighty in the blood. There is power. There is power mighty in the blood. Oh, there is power.
There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood.
Oh, there is power.
There is power mighty in
Living God.
Hallelujah.
We all be seated, please.
Jẹ́ kí á jókòó.
This beautiful morning,
Àwúrọ̀ òní,
I want to talk about
mo fẹ́ sọ̀rọ̀ lórí
when you decide to decrease.
Tó o bá ti pinnu láti gbèrú sí.
You decrease for the Holy Spirit to increase.
Fún ìpàṣẹ fún ẹ̀mí mímọ́ láti gbèrú sí.
I decrease for the Holy Spirit to increase in my life.
Mo pàṣẹ fún ẹ̀mí mímọ́ láti gbèrú nínú ayé mi.
If you agree, then repeat after me that I decrease for the Holy Spirit to increase in my life.
Tó o bá gbàgbọ́ sọ. Mo pàṣẹ fún ẹ̀mí mímọ́ láti gbèrú láyé mi.
It doesn't seem you want to decrease for the Holy Spirit. I can't hear you.
Mi ì gbọ́ yín.
I decrease.
Mo pàṣẹ.
I decrease for the Holy Spirit to increase in my life, to fill me up, to do wonders in my life.
Mo pàṣẹ fún ẹ̀mí mímọ́ láti gbèrú láti láti ṣèyanu láyé mi.
It doesn't seem you accept it.
Kò
But it doesn't really matter. For those who accept it, God bless them all.
Bẹ́ẹ̀ ni yóò rí fún wọn.
But before I go further, I'm very, very pleased with the choir.
Kí n tó tẹ̀síwájú, mo rọ̀ yín lọ́pọ̀lọpọ̀.
I'm very, very pleased with the choir.
Inú mi dùn pẹ̀lú àwọn akọrin.
God bless you.
Ẹ di alábùkún fún.
God bless you.
Ẹ di alábùkún fún.
I was going to start with the verse I decrease and increase, but because of the choir, first, I will go to Matthew 25,
Nítorí àwọn akọrin, màá lọ sí ìwé Mátí orí
verse 20, verse 25.
ẹsẹ̀ 25.
Is it Matthew 25?
Mátí orí 25.
Sorry, verse 21.
Ẹsẹ̀ 21.
It says, the Lord said to him, the Lord said to him,
Ọlọ́run sọ fún
"Well done, good and faithful servant.
kúṣẹ́ àwọn ọmọ rere náà.
You were faithful over a few things.
Ẹ jẹ́ olóòótọ́ lórí ohun gbogbo.
I will make you ruler over many things.
Màá jẹ́ kẹ́ jọ gàba lórí ohun tó pọ̀.
Enter into the joy of your Lord."
Ẹ wọ inú àgbàlá ayọ̀ yín lọ.
The joy of the Lord
Ayọ̀ Ọlọ́run
is totally different to happiness.
ó yàtọ̀.
The joy of the Lord is totally different from happiness.
Ayọ̀ Ọlọ́run ó yàtọ̀ sí ìdùnnú.
Happiness is an alloy.
Àní ìdùnnú ìyẹn kàn ń lọ báyìí ni.
Ó ń yí, ó ń yípo, ó ń
Ó yí báyìí ni, ó yípo ni.
It's an alloy.
Ó jẹ́ ohun tó ń yípo.
But the joy of the Lord is permanent.
Ṣùgbọ́n ayọ̀ Ọlọ́run ó jẹ́ ohun tó fìdí múlẹ̀.
The joy of the Lord has nothing.
Ayọ̀ Ọlọ́run kò ní ohunkóhun.
It does not stop anything.
Kò dá ohunkóhun dúró.
The joy of the Lord is heavenly.
Ó jẹ́ ohun tó gbòógì.
And that's what I felt this morning.
Ohun yẹn ló ni mo wá ní ìrírí rẹ̀ lówùúrọ̀ yìí.
And God bless you all, the choir again.
Ọlọ́run kó bùkún sí fún gbogbo ẹ̀yin akọrin ní òwúrọ̀ yìí.
But most importantly, I want to thank God for the power, for the power of the Holy Spirit in this church.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára, fún agbára ẹ̀mí mímọ́ nínú ìjọ yìí.
The power of the Holy Spirit in this church.
Agbára ẹ̀mí mímọ́ nínú ìjọ yìí.
The glory and the power of the Holy Spirit in this church.
Ògo àti agbára ẹ̀mí mímọ́ nínú ìjọ yìí.
The joy of the Lord is my strength.
Ayọ̀ Ọlọ́run òun ní okun mi.
And I know it's a lot of people's strength.
Mo mọ̀ sí pé òun ní okun ọ̀pọ̀lọpọ̀ nínú wa.
It is the choir's strength.
Ó jẹ́ okun akọrin.
I have seen in the last 2 years I've been in this glorious church, this church grow progressively.
Ó rí níbi ọdún 2 tí mo ti wà nínú ìjọ ológo yìí, ó dàgbà, ó ń lọ kánkán.
But from day one, the power, the glory of the Holy Spirit has always been here.
Láti ìbẹ̀rẹ̀, agbára, ògo ẹ̀mí mímọ́ ó ti wà níbí.
Even when the devil attacks or rises, the power and the glory of the Lord is always there.
Nígbà tí èṣù wá pa tó dojúkọ, Àti Ọlọ́run wà níbí.
Even when people plan different evil within this church, the power of the Holy Spirit destroys it.
Pàápàá jùlọ nígbà àwọn ènìyàn tó pilẹ̀ ibi agbára ẹ̀mí mímọ́ ó bàjẹ́.
Praise the living God.
Ẹ yin Ọlọ́run alààyè.
The power of the Holy Spirit, I said, is not an alloy.
Agbára ẹ̀mí mímọ́. Mo ní kò gbàgì.
Happiness is an alloy.
Àní
Here on earth, what we see is happiness.
Ó dárí ní ìdùnnú.
On the Christmas day, you have happiness.
Ní ọjọ́ Kérésìmesì,
After that Christmas day, what happened?
Lẹ́yìn Kérésìmesì ló ṣẹlẹ̀.
Oh, you bought everything and then you leave.
Wàá dé ọgbà wàá dẹ̀ lọ.
It is not joyful again.
Ó ṣe ohun tí ayọ̀ wà Ṣùgbọ́n ayọ̀
But the joy is permanent. The joy of God is glorious.
Ó jẹ́ ohun ògo jùlọ.
Happiness comes maybe when you meet a woman as well, and you get married, and you're all happy.
Ìdùnnú ó wá. Bóyá bóyá tó bá pàdé bóyá ṣe ìyàwó. Inú yín dùn.
But what happens after the marriage?
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbéyàwó?
Is the joy always there?
Ṣé ayọ̀ yẹn ṣì wà bẹ́ẹ̀ bí?
It's not always there.
Kò kí ń wà níbẹ̀
There were always ups and downs.
Ó máa ń lọ sókè sódò Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ lónìí, pé tó bá ṣèyàwó pẹ̀lú Ẹ̀mí Mímọ́,
But I want to tell you today, when you're married to the Holy Spirit, when you decrease and you let the Holy Spirit come into you, your joy is forever full.
wá sílẹ̀ láti wá sáyé rẹ. Ayọ̀ rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ni.
Now, do you know why your joy is ever full?
Ìdí tó fi mọ̀ pé ayọ̀ rẹ̀ kún.
Because the Spirit of God, the Spirit of God itself, the Holy Spirit, never ever is a power of grace, it's a power of mercy, and it's a power of truth.
Torí ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run fúnra rẹ̀, ẹ̀mí mímọ́, kò kí Ó jẹ́ agbára ọ̀fẹ́, ó jẹ́ Ó sì jẹ́ agbára òtítọ́, agbára oore ọ̀fẹ́, ó jẹ́ ti àánú Ó dẹ̀ jẹ́ ti Tó bá gbé pẹ̀lú rẹ̀,
The power of grace, the power of mercy, the power of truth. And when you live within it, when you immerse yourself in it, it gives you amazing joy.
àní tó bá fi ara rẹ̀ jì sí, á lù ẹ́ tayọ̀tayọ̀ ni.
There will always be, oh, definitely trials.
Ohun mìíràn máa wà. Ètú lè gbó.
There will always be tribulation.
Ìpọ́njú Ṣùgbọ́n mo fi dá ọ lójú.
But I assure you, I hate using that word assure because when they want to steal in Nigeria, they tell you assure, the guys in government. But I promise you, I don't want to use the word assure because that's what they use in stealing in Nigeria.
Ṣùgbọ́n mo fi dá ṣèlérí fún ọ.
But I promise you, I promise you that the power of the Holy Spirit, the power of the Holy Spirit that dwells in this church, when you immerse yourself in it, it never ever will leave you.
Ohun tó fi nìyẹn. Ṣùgbọ́n mo fi mo ṣèlérí fún ọ. Agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́. Èyí tó ń gbé nínú ìjọ Ó bá fara rẹ̀ jì sí. Kò ní fi ọ́ lẹ̀ láíláí.
But how do you get into the power of the Holy Spirit?
Báwo ló fẹ́ fi ara
How do you live within the encompassing grace and power of the Holy Spirit?
Báwo ló fẹ́ jẹ́ pé nípa oore ọ̀fẹ́ àti agbára yìí ẹ̀mí mímọ́ yìí?
It's by decreasing Humility, the truth, the spirit of truth.
Nípa pípàṣẹ. Ìrẹ̀lẹ̀. Òtítọ́. Ẹ̀mí òtítọ́.
You don't use the spirit of envy.
Kò ń ṣe tí ìlara.
You let the power of God dwell in you.
Wàá jẹ́ kí agbára Ọlọ́run kó gbénu rẹ̀.
In this society,
Ní àdúgbò yìí láyé tàwa yìí, ìṣòro gbòógì tá a ní jù, òun ni ẹ̀mí ìlara.
the biggest problem we have is the spirit of envy. Most especially in government, in churches.
Ìjọba, ní àwọn ìjọ káàkiri.
The spirit of envy.
Ẹ̀mí ìlara yìí.
And you cannot have the spirit of envy
O dẹ̀ lè lẹ́mìí ìlara yìí O dẹ̀ tẹ̀síwájú.
and progress. You can never progress.
O lè gbèrú.
If you like, you can call all the names of Christ.
O bá wọ̀ lè pe gbogbo orúkọ tí Kristi
If you like, you can fast or do whatever you want to do.
O lè gbàwẹ̀ kó ṣe ṣùgbọ́n agbára yìí, oore ọ̀fẹ́ yìí, àánú yìí, òtítọ́ yìí kò ní gbé inú rẹ̀.
But that power of grace, of mercy, of truth will never dwell in you. The other one is evil.
Èyí tó kù yẹn wá jẹ́ ibi.
When you plan evil, when you see your fellow man progressing, and you have that deep hatred for that person, then the power of the Holy Spirit can never dwell in you.
O bá gbìmọ̀ ibi, o bá rí alábàágbé rẹ̀ tó tẹ̀síwájú, o wá ní ìkórìíra yẹn fún ẹni yẹn, nígbà yẹn agbára ẹ̀mí kò ní gbé nínú rẹ̀.
You can come, you can tell the world that you speak in tongues for hours.
O lè wá, o lè sọ fún ayé yìí pé òun fèdè fọ̀ fún ọ.
Oh, that you fast for days or months.
Òun tẹ̀ gbà onírúurú oṣù àbí ọjọ́.
But if that power of the Holy Spirit,
Tí agbára ẹ̀mí mímọ́ yẹn,
you don't practice the power of the Holy Spirit, or you have an evil mind, hatred for your fellow person, then I promise you, you can never progress.
o ò ṣiṣẹ́ lórí rẹ̀, àbò ní ọkàn búburú, fún alábàágbé rẹ̀, ní ìgbà yẹn, mo fi dá ṣèlérí fún ẹ, O ò lè gbèrú o.
Those that progress, those, whether you're a pastor or you are a prophet or whatever you call yourself, if you have an evil mind or you dabble into things that are not of God, then you can never progress.
Àwọn tó gbèrú, bóyá o jẹ́ olùṣọ́ àgùntàn, bóyá o jẹ́ wòlíì, ọkọ̀ tó kò pé o bá ní àbí o tọwọ́ bọ́ tó O ò lè gbèrú.
Definitely, our prophet,
Ní ìdánilójú, wòlíì wa,
I've worked with him for 2 years.
Wọ́n ti bá wọn rìn bí ọdún 2.
When I came into this church, I never ever knew I would ever get involved in the politics and administration of church.
Tí mo wá sínú ìjọ yìí, mi ò tiẹ̀ mọ̀ pé mo tiẹ̀ lè wà nínú òṣèlú àwọn tó ṣe ìjọ.
I've never ever gotten myself in politics of the church.
Mi ì tiẹ̀ tí fara mi jù nínú òṣèlú ìjọ rí.
And I've never ever gotten into politics or administration of the church.
Àbí òṣèlú ti ìjọ rárá.
But when prophet called me, the very first day he told me I should be the coordinator of this church, I went, I got home, and I went on my knees because I was very upset.
Ṣùgbọ́n gbà tí wòlíì wá ọjọ́ pé kí n máa darí ìjọ yìí. Mo délé. Mo lọ lórí eékún mi. Because Mi ò fẹ́ rárá.
I didn't want it at all. And the Holy Spirit told me, gave him the instruction.
Ẹ̀mí mímọ́ wá sọ fún mi. Olóò ti fún ọ ní ìlànà.
I told him to call you.
Sọ fún Ó ní màá tì ọ́ lẹ́yìn.
And he says, "I'll back you up." I was wondering why he told me he'll back me up.
Màá ní kí ló dé tó ní wàá tì mí lẹ́yìn.
But I'm very grateful to God That have been able, and my colleagues here, the ones that have been supportive, have been able to work with us assiduously in the Holy Spirit to move this ministry forward.
Inú mi wá ní Láti mú ìjọ yìí
Glory be to God in the highest. Glory be to God in the highest. If you like it, glory be to God in the highest. Glory be to God in the highest. Today I am going to speak about the intricacies and the wickedness of man,
Lónìí mo fẹ́ sọ̀rọ̀ àti ìwà búburú àwọn ènìyàn.
Especially amongst the fold.
Pàápàá jùlọ láàrin.
Why do you hate your fellow being, your colleagues? Why?
Kí ló dé tó fi kórìíra alábàágbé rẹ ẹlẹgbẹ́ rẹ?
When I came in here, the first problem I had was the choir.
Nígbà tí mo débi ìṣòro tí mo kọ́ nínú àwọn akọrin
And I will say today, I have one or two cocky ones amongst them.
Àwọn kan wà láàrin wọn.
But we're all best of friends today.
A ti dọ̀rẹ́ lónìí.
Because they couldn't understand me.
Nítorí pé wọ́n Torí pé mo fẹ́ Mo jẹ́ kó mọ̀
But I put my foot down. I had to make them understand that this is not Alamala system again.
Ìpele
We have moved on. And they've also moved with me.
Àwọn sì bá mi rìn.
The choir master, he's a very, very stubborn person.
Ó jẹ́ ẹni tó lágídí.
But he's my very good friend today.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni lónìí.
God bless.
God bless.
God bless you.
Ìjàmbá bùkún fún.
And also, the Igbo man there, very cocky guy. What's his name? The guy with the glasses.
Ó gbé kò sí.
We fought. Yeah, we fought. I put my foot down.
Mo fẹsẹ̀
But today, well, whether you like me or not, I still put my foot down. I don't care whether you like me. But what is more important to me is God.
Ohun tó ṣe pàtàkì fún mi ni Ọlọ́run.
Is instructions from God. And I do exactly what God tells me to do.
Ohun tó lọ́run sọ ní
I have some women here too that don't like me.
Ó fẹ́ràn mi.
But it's okay.
Wọ́n dára.
They say things about me. But what matters to me is what God says.
Ṣùgbọ́n ohun tó ṣe
It's the power of God. I have amongst the pastors that hate me.
Tó kórìíra mi.
They said things about me. They call me a cockroach. They call me, some said I walk like a cockroach. And they're chicken and they can get me.
Wọ́n ṣàṣọ
I don't know where that cockroach are not for. That's awful. What do you call it? Your own awful. You have some of them like that.
Ànírú wọn
But you know what? I love them all. Glory be to the God in the highest.
Ọlọ́run ní òkè ọ̀run.
I have Mama here.
Mo tún ní màmá ń bí.
The counselor of a church, a checker of the church, Mrs.
Ìjọ.
Oyedepo. Great woman, hardworking woman. But you know what they call her? A witch. They went as far as saying, oh, she dragged a goat, a ewúrẹ́, to her seat, a black goat, and the black goat is there. Whoever lays that thing, may God have mercy on you all.
Ọlọ́run kó dáríjì Màá sọ
I will say it openly. I'm very open. But you know what? Let's change our ways.
Ẹ jẹ́ ká yí ọ̀nà wa padà.
Let's change our ways.
Ẹ jẹ́ yí ọ̀nà wa padà.
When you hear the truth, walk with the truth.
Tó o bá gbọ́ òtítọ́, rìn pẹ̀lú òtítọ́.
Don't come and call Ẹ̀mí Mímọ́ here and you're not following the path of Ẹ̀mí Mímọ́.
O má tẹ̀lé pa ẹ̀mí mímọ́.
Ẹ má máa wá kẹ́ máa pẹ̀mí mímọ́ kẹ́ máa mirí bí ẹ̀dìyẹ tó fẹ́ jábọ́ kẹ́ dẹ̀ má ní ẹ̀mí mímọ́ nú.
Don't just come Shaking your head.
Have the power and the Spirit of God.
Ní agbára.
Follow the path of the Holy Spirit.
Rìn nípasẹ̀ ẹ̀mí mímọ́.
This church is driven by the Holy Spirit.
Àjọ yẹn
The man, the prophet himself, is an extremely godly man to the core.
Ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
I have worked with him for 2 years.
Ó ti bá wọn rìn fọ́dún
I only met him 2 years ago, or 2.5 years ago.
Ó pàdé wọn lọ́dún
From the very first day I met him, I saw the grace and the glory of God in his life.
Ọjọ́ àkọ́kọ́ tí mo bá pàdé wọn, mo rí oore ọ̀fẹ́ àti ògo láyé wọn.
So when you're around a man like that, why don't you follow path with him?
Tó o bá wí ẹnu Lóde tó tẹ̀lé pààrọ̀ rẹ̀.
You see, the disciples that wrote the epistles, they saw Christ.
Àwọn ọmọ ẹ̀yìn. Àwọn tó kúkọ náà wà Wọ́n rí Kristi.
They saw the power and the glory of Christ.
Wọ́n rí agbára
They did not follow what just his head, because the glory of God is not what you see in the halos you see, or his hand or whatever.
Ní orí rẹ̀ nìkan.
It was the word, his word, his power that drove them to pick up to write.
Ọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀. Agbára rẹ̀. Láti jẹ́ kó
Many of them couldn't even write because they keyed into the Holy Spirit.
Ọ̀sán fífọ̀ ẹ̀mí
The Holy Spirit taught them to how to write. The Holy Spirit taught them how to speak.
Ẹ̀mí mímọ́ kọ́ wọn.
I have seen people, I have seen some godly men, preachers, that can't even speak English.
Mo ti rí àwọn Mo ti rí ọ̀pọ̀. Wọ́n jẹ́ Tí wọ́n lè sọ Gẹ̀ẹ́sì.
But when they mount the pulpit, they speak impeccable English.
Wọ́n tó bá gorí àga Wọ́n á sọ òyìnbó.
Once they get off that pulpit, they can't even speak a single word of English.
Wọ́n ti kúrò lórí Wọ́n ti lè sọ òyìnbó.
That is the power of the Holy Spirit.
Agbára ẹ̀mí mímọ́ nìyí.
I all want to implore you today.
Mo fẹ́ rọ̀ wá lónìí.
I am not going to speak too much, but there is nothing like the power of the Holy Spirit.
Mi ò ní sọ̀rọ̀. Ọkùnrin àtọ́jú
If you like, and you cannot deceive the Holy Spirit. The Holy Spirit is the power of truth.
Ẹ̀mí mímọ́
The Holy Spirit is the power of love.
Ó jẹ́ agbára
The Holy Spirit, I will also say Yoruba is Olofofo, because there's nothing you will do, he will expose you.
is one Kò sí ohun tó máa ṣe máa tó
So why do you like deceiving yourselves?
Kò wá tọ́ra rẹ̀.
Why?
Kí ló dé?
Let's come back to Christ.
Ẹ jẹ́ ká padà wá Ẹ jẹ́ ká padà wá sọ́dọ̀ Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀.
Let's come back to the Holy Spirit. Let's come and work together. Let's come and build this ministry.
Ẹ jẹ́ ká jọ
Let's take this world, this ministry to the world.
Ẹ jẹ́ ká
Let's attain what God has brought us here to do.
Ẹ jẹ́ ká ṣe ohun tọ́lọ́run mú wa
Let's stop running people down.
Ẹ jẹ́ ká ṣe
Including as far as bad as some people are, they don't, as much as they want something from the prophet, they go ahead as also to do have meetings against him and run him down. That's the kind of ministry people we have here. But I want to tell you today, I am not going to preach too much.
Mo fẹ́ sọ fún wa Ìní wàásù.
I am not going to use the Bible because in Nigeria today, this beautiful word of God is what they have destroyed, used to destroy this country.
Ọlọ́run Bíbélì mi nínú Bíbélì. Ọ̀rọ̀ Òun ló fi da
But it's truly the word of God. It's the power of God. It's the way and the light. It was all drawn by the Holy Spirit. And you can never ever stop it. You can never ever change it. And those that are with the Holy Spirit will always thrive. They will always excel. And that's what I want to say. All I want to say is that if you truly are not of the Holy Spirit, change your ways. And if you can't change your ways, take a walk elsewhere and let God thrive. Because no matter what you do here, the grace and the power of God, the Holy Spirit will continue to thrive.
A máa lọ.
Isn't the same the ministry that God does wonders every day all over the world?
Àti iṣẹ́ ìránṣẹ́ náà. Tọ́lọ́run ṣiṣẹ́ ìyanu ní gbogbo àgbáyé.
Philip, by the power of the Holy Spirit, the Holy Spirit took Philip to the desert in the book of Acts.
Nípa agbára ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ mú Fílípì. Nínú ìwé àṣà Agbára ẹ̀mí mímọ́
The power of the Holy Spirit took him to the desert to talk to the Ethiopian Lord.
Aṣálẹ̀ láti
And when he finished with him, he brought him back.
Nígbà tó parí
And that happens here.
Ohun yẹn náà ń ṣẹlẹ̀.
When the prophet tells you about him going abroad or whatever, and he's saying it, that's the power of the Holy Spirit.
Agbára ẹ̀mí
And you know what? You can never bribe the Holy Spirit.
Ẹ̀mí Ó lè
You can never bribe the Holy Spirit. This is not the Nigerian setting. This is the Holy Spirit setting. So let's live with the Holy Spirit.
Ẹ jẹ́ ká gbé pẹ̀lú ẹ̀mí Ró ara rẹ lágbára pẹ̀lú ẹ̀mí mímọ́.
Empower yourselves with the Holy Spirit. Show love.
Fi ìfẹ́ hàn.
Because when you live with the Holy Spirit,
Wá gbé pẹ̀lú ẹ̀mí mímọ́.
it gives you joy.
Máa fún ẹ láyọ̀.
Everlasting joy.
Ẹ̀yọ̀ ayérayé.
And that joy, that joy, that joy takes you not only here, but into the everlasting.
Ayọ̀ yẹn. Ayọ̀ yẹn. Á mú ẹ lọ fún ayérayé Ohunkóhun tó kò ṣe.
Because no matter what you do, if you like, when you die, ask people, ask them to take you into a church to bless you. But if you don't have the Holy Spirit, that body, because it's the soul that is going to go there.
Ẹ̀mí náà máa lọ síbẹ̀.
So why don't you start preparing yourself?
Kí ló tó lè gbáradì?
Why don't you work on it?
Kí ló tó lè Ó mọ nǹkan.
And you know one thing, when you have the Holy Spirit, you have nothing, but you have everything.
Tó bá lẹ́mìí mímọ́. Gbogbo ohun ló ní.
You have the power.
O ní agbára.
You have the grace.
O ní oore ọ̀fẹ́.
You have everything to achieve things.
Láti fi gbà á.
So why not the Holy Spirit?
Kí ló wá dé tó
The Holy Spirit, the peace, spirit of peace and love.
Ó jẹ́ ẹ̀mí.
Let it live with you.
Jẹ́ kó gbé pẹ̀lú rẹ̀.
Let it empower you.
Jẹ́ kó ró ọ lágbára.
And teach your children how to live with the Holy Spirit.
Ní ọ̀nà Tó bá ṣe yìí, títí láé ló máa fi
And when you do this, you will forever have peace. May the peace of the Lord be with you all.
Jẹ́ kí rẹ̀ lórúkọ Jésù.
In Jesus' name. Praise the living God.
Ẹ̀yin Jésù Olúwa.
Praise the living God.
Ẹ̀yin Jésù Olúwa.
Praise the living God.
Ẹ̀yin Jésù.
Thank you.
Alààyè. Ẹ ṣé.